Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yìí níbi tẹ́tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ẹlẹ́wà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà. Àjọ NAFDAC, ìyá àjọ tó ń rí sí oògùn àti oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni wọ́n ti bà ọ̀kẹ́ àìmọye àwọn oògùn eléyìí tí wọ́n tó 500 mílíọ̀nù jẹ́ nílùú Àbújá. Àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti dẹ́wọ́ ìbúgbàmù iná níbi tí ọkọ̀ àjàgbéjò kan tó ń gbé epo dísù kan tó ti ṣubú lulẹ̀ lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sílùú Abẹ́òkúta. Ilé-ẹjọ́ ti sọ arábìnrin kan sẹ́wọ̀n látàrí fífi àwọn ọmọ kéékèèké obìnrin tí wọ́n tó 21 fi ṣe okòwò ẹrú. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó bàbá kan lórí ẹ̀sùn fífipá bá ọmọ rẹ̀ ọmọ ọdún 16 lájọṣepọ̀. Arákùnrin kan ló gbẹ́mìí mì lójijì lójú òpópónà ní ìpínlẹ̀ Ògùn. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí ìṣàkóso oúnjẹ jíjẹ àti oògùn nílò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún NAFDAC, lọ́jọ́rú Wednesday àná ni wọ́n sọ wípé wọ́n ti bà ọ̀kẹ́ àìmọye nǹkan jẹ́ eléyìí tí ó tó 500 mílíọ̀nù náírà nílùú Àbújá. Ẹni tó ń sọ̀rọ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ń ṣẹlẹ̀, ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ NAFDAC ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn èròjà wọ̀nyí òun náà ni wọ́n kó wá láti àwọn ẹ̀ka gbogbo kí àwọn tó dáná sun wọ́n. Nígbà tí ọ̀gbẹ́ni Francis Ononiwa tó ń ṣojú rẹ̀, ẹni tó jẹ́ adarí àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ìwádìí àti ìfipámọ́ àwọn tí wọ́n bá hùwà láabi ọ̀hún níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ń ṣẹlẹ̀ nílùú Àbújá. Àjọ NAFDAC sọ wípé àwọn mọ̀ọ́mọ̀ bà gbogbo àwọn èròjà oògùn olóró yìí àti àwọn oògùn gbogbo àti àwọn oúnjẹ eléyìí tí ò nẹ́sẹ̀lẹ̀ tàbí èyí tó ti bàjẹ́, àwọn mọ̀ọ́mọ̀ bà wọ́n jẹ́ látàrí kí wọ́n bá máa tuntun tà sínú ọjà mọ́. Adéyẹyè ó ṣe àlàkalẹ̀ gbogbo àwọn nǹkan eléyìí tí wọ́n dáná sun nílùú Àbújá. Lára rẹ̀ òun náà ni àwọn òróró jíjẹ àti àwọn spaghetti àti àwọn nǹkan míì tí wọ́n là kalẹ̀ tó pọ̀. Ní ìpínlẹ̀ Èkó ní òwúrọ̀ òní, òun náà ni wọ́n sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà, ìyún LASTMA náà ni wọ́n ti gbìyànjú àti déwọ́ ìbúgbàmù iná níbi tí ọkọ̀ àjàgbá ejò kan èyí tó ń gbé epo dísù tó ti ṣubú lulẹ̀ ní agbègbè tí wọ́n pè ní Ọbádèyí ní Ìjàyè ní òpópónà márosẹ̀ ìlú Èkó sí ìlú Abẹ́òkúta ní àárọ̀ ọjọ́bọ̀ Thursday òní. Òun náà ni ẹni tó jẹ́ adarí ìpolongo àti ìlanilọ́yẹ̀ ẹ̀ka náà, Adébáyọ̀ Taofiki, ló sọ wípé awakọ̀ àjàgbéjò ọ̀hún òun náà ló na pápá bora láàárọ̀ ní kété tí ọkọ̀ òun náà fi ẹ̀gbẹ́ lélẹ̀. Nígbà tí ó ń ṣàlàyé ọ̀rọ̀ náà wípé àwọn ti gbìyànjú àti má jẹ́ kí iná búgbàmù ní ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti wáyé. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ fún àwọn akọ̀ròyìn wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló wáyé ní àárọ̀ òní níbi kan aago 6 fẹ̀rẹ̀ ó kọjá ìṣẹ́jú 10. Gẹ́gẹ́ bí ó ti ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ wípé ọkọ̀ ọ̀hún náà ló ń bọ̀ láti ọ̀nà Abúlẹ̀gbá tó mórílé ọ̀nà Ìjàyè. Bákan náà, ó dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti Mẹ́ran tí wọ́n fi dúró wámúwámú láti lè lé àwọn ènìyàn láti lè má wá síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀, láti lè dẹ́wọ́ ìbúgbàmù iná sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀. Arábìnrin kan ẹni ọdún 66 tí orúkọ rẹ̀ ń jẹ́ Nma Achuba, Òun náà ni wọ́n ti sọ sí ẹ̀wọ̀n ní agbègbè Umuahia, níbi tí ilé-ẹjọ́ májísírèètì kan ní Umuahia tí wọ́n ti ń fẹ̀sùn kàn lórí lílo àwọn ọmọbìnrin kéékèèké tí wọ́n tó 21 fi wọ́n ṣe owó nàbì ní àsìkò náà. Nígbà tí wọ́n náà ka àlébùyé sí òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ lórí bí bó ṣe ń kó àwọn ọmọbìnrin léńjeléńje tó sì ń fi wọ́n ṣe owó nàbì ní agbègbè Nvosi, Ìsàmáyà àti agbègbè ìjọba gúúsù Ngwa àti Olókòrò ní Umuahia ní ìpínlẹ̀ náà láàrin ọdún 2023 tá a wà yìí lóṣù kẹfà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ ẹni ọdún 66 yìí, òun ló ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ májísírèètì. Adájọ́ májísírèètì Ngozi Lekwa, eléyìí tí ó léwájú ìdájọ́ náà, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní ka ẹ̀sùn rẹ̀ àti ẹ̀ṣẹ̀ rẹ̀ fún eléyìí tó lọ ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà títọ́dún 2015, ló sì sọ wípé ẹ̀ṣẹ̀ rẹ̀ òun náà ni ìjìyà wà fún. Ó sì ti sún ìgbẹ́jọ́ ọ̀hún náà sí ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2023 tá a wà yìí láti lè gbọ́ ẹjọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Abia. Ọmọbìnrin léńjẹ kan tó jẹ́ ẹni ọdún 16, èèyàn 16, tí orúkọ rẹ̀ ń jẹ́ Tèmítọ́pẹ́ Ìwòṣó, òun ló ti nàka àlébù sí bàbá rẹ̀ Káyọ̀dé látàrí fífi ẹ̀sùn kan wípé ó ń fi tipátipá bá òun nájọṣepọ̀. Arákùnrin ọ̀hún yìí ni wọ́n sọ wípé òun ló ti ń béèrè ìbáṣepọ̀ lọ́wọ́ ọmọ rẹ̀ tó sì ń fi ipá bá a lájọṣepọ̀ ní inú ilé rẹ̀ eléyìí tó wà ní Ṣọlọ́tàn Estate ní Ládẹni nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀, eléyìí tí ọmọbìnrin náà ti ṣàlàyé wípé bàbá òun bẹ̀rẹ̀ sí ní fipá bá òun lájọṣepọ̀ ní kété tí ó fipá lé ìyá òun kúrò nínú ilé. Gẹ́gẹ́ bí ìròyìn tó ti ọwọ́ wọn àjọ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tó tọwọ́ wọn wá, eléyìí tó di ọwọ́ wọn láti ọwọ́ àjọ So Safe Corps eléyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n fi ipá mú arákùnrin náà tí wọ́n fi lọ mú lọ sí ilé àwọn ọlọ́pàá. Ẹni tí wọ́n fi ẹ̀sùn náà kàn òun náà ló sọ wípé ọmọbìnrin òun, ìyẹn tó jẹ́ ọmọ òun, ló pa irọ́ mọ́ òun látàrí bí òun ṣe ń bá wí kó yé ní ìrìnkúrìn. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tó sì ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé iṣẹ́ ìwádìí ń lọ lórí ọ̀rọ̀ náà. Arákùnrin kan eléyìí tí wọn ò tí ì mọ ẹni tó jẹ́, yálà tí wọ́n sì ti mọ mọ̀lẹ́bí àti orúkọ rẹ̀, òun náà ni wọ́n sọ wípé ó ti gbẹ̀mí mì níbi nǹkan àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ní agbègbè kan tí wọ́n pè ní Òkè Àbẹ̀tù ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́rú Wednesday àná wípé ọkùnrin yìí eléyìí tí a ti fẹ́ súnmọ́ ọmọ 50 ọdún, òun náà ni ó ṣubú lulẹ̀ ní ẹ̀gbẹ́ títì tó sì gbẹ́mìí mì lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Ìkan nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀ tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí ò forúkọ rẹ̀ léde nítorí àti sá fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, òun náà ló sọ wípé àwọn kófìrí ọkùnrin náà ṣùgbọ́n tí àwọn ò sì rí wípé bóyá nǹkan kan ṣe ọkùnrin náà tí ó sì ṣubú lulẹ̀ níwájú iléèwé kan. Ẹni tó jẹ́ ọ̀gá iléèwé náà ni wọ́n gbìyànjú àti ẹni tó jẹ́ olóde agbègbè náà ni wọ́n lọ sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó súnmọ́ wọn mẹ̀yàn, iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àdàtàn nílùú Abẹ́òkúta, tí wọ́n sì gbìyànjú àti wá síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n gbé òkú arákùnrin náà lọ sí ilé ìwòsàn Sacred Heart Hospital eléyìí tó wà ní Lantoro àti ilé ìwòsàn ti ìjọba ìpínlẹ̀ Ògùn eléyìí tó wà ní Ìjàyè láti lè gbé sí ilé ìgbókùsí tó wà níbẹ̀, ṣùgbọ́n tí wọ́n ní ilé ìgbókùsí ọ̀hún náà ó ti kún tí wọ́n sì kọ́ wọ́n wá gbé e padà síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ti ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Ọmọlọ́lá Odùtọ́lá ní ìpínlẹ̀ Ògùn fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tó sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ò tí ì rí mọ̀lẹ́bí kankan tàbí ẹnì kankan tó sọ wípé òun mọ arákùnrin ọ̀hún náà. Ìròyìn ti wá jáde wípé ìjọba ti ní ó ṣeé ṣe kí wọ́n sìnkú arákùnrin náà. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí.
Fún àwọn ìròyìn síwájú sí, ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ òun la wà níbẹ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o. Kí a tó máa lọ, ẹ̀já gbọ́ ròyìn, ẹgbẹ́já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ tó ń rí sí ìforúkọsílẹ̀ àwọn oúnjẹ àti oògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NAFDAC, ló ti bà ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn àti oúnjẹ eléyìí tí wọ́n tó 500 mílíọ̀nù náírà jẹ́ nílùú Àbújá. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ nílùú Èkó, LASTMA, òun náà ló ti déwọ́ ìbúgbàmù iná níbi tí ọkọ̀ àjàgbé-ejò kan eléyìí tó ń gbé epo dísù tó ti ṣubú lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ti ju arábìnrin kan sẹ́wọ̀n níbi tí ó ti náwó nínú fífi àwọn ọmọbìnrin léńjelénje fi ṣòwò nàbì. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó arákùnrin kan eléyìí tó ń fipá bá ọmọ rẹ̀ ẹni ọdún 16 lájọṣepọ̀. Arákùnrin kan ṣubú lulẹ̀, ó sì kú ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù báyìí lọ fún tọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kan lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.